Morning, good afternoon, good evening, wherever you are watching or listening to me across the world, all around the globe this morning. Today is the 26th of January, 2026. And this marks the first Monday in the final week before we move into February 2026. My name is Ohunayo Ajiboye, and this is Behind the Mic. I'd like you to take just a few moments of your time as you're watching and listening to me to return the glory to God. Yesterday was the last Sunday in the month of January. Now we are seeing the last Monday in the month of January. By tomorrow, we'll be seeing the final Tuesday in the month of January, and so on and so forth till we finally step into February. I would like you to return the glory back to the King of Kings and the Lord of Lords with me. So I want your hearts lifted up. I want your souls connected to the throne of mercy. Because it is a good thing to give thanks to the King of Kings and the Lord of Lords. So join me as we give him all the worship. Let every other name fade away. Let every other name fade away. Till there's only you. Let every other name fade away. Hey, let every other name fade away. Till there's only you. Let every other name fade away. I love you forever. I love you forever. I love you forever, Lord. I love you forever. I love you forever. I love you forever, Lord. I love you forever. I love you forever. I love you forever, Lord. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Wọ́n ń kọrin ògo ògo. Wọ́n ń kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Wọ́n ń kọrin ògo ògo. Wọ́n ń kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Ó gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ó yá, gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ó yá, gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Bàbá, gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Dear esteemed viewers, I bid you welcome again to Behind the Mic. Behind the Mic is that program that comes your way in the morning before any other program here at Esteem Radio Vision, Obokun Avenue, Ilesha, Osun State, Nigeria. And what is Behind the Mic, you may ask, especially if this is your first time seeing this program. Behind the Mic is that program where we let you understand the personalities, we show you our program lineup, and we let you know the people who anchor it. You may have been hearing so many names, or you may have been seeing so many programs and you don't know who they are. We use this program to introduce them to you. And not only do we introduce them to you, we also ensure that you know the programs that you have, when you know when your favorite programs are coming up.
That is what we do in Behind the Mic. But most importantly, is that program where we share a little word of encouragement just before we go about our daily activities. Last week was all about daily principles of life. This week, we're going to be looking at real life talks. Now, principles are easy. When you know principles, it doesn't mean that you might know principles and not be able to practicalize them. That is true. But this week, we are going to be looking at real talk for real life, real life issues. What do we mean by real talk for real life? Real talk for real life talks about everything you need to know about living a practical life of principles. Like today, Monday, we are going to be looking at this topic. And that topic says, nobody owes you success. Nobody owes you success. Do you know that nobody owes you anything in this world? Given the fact that we even live in a world where so many people feel entitled, this can be an uncomfortable truth. Nobody owes you anything. Not even your parents, not your closest family. Your boss owes you nothing. Your employees owe you nothing. Life is all about equal exchanges. Yes, we may not like how that sounds, but that is just the truth. Life does not work on entitlement. Life works on your effort, your discipline, and your consistency. Listen to me. Nobody owes you a job. Nobody owes you promotion. Nobody owes you recognition. Nobody owes you applause. Nobody owes you parents. Nobody owes you praise. Not your parents, not your friends, not the government, not society. Whatever you get from the people around you, from strangers, from family, it is a blessing, not an obligation. The earlier you can understand this, the faster your growth will be in life. Success is what you earn the moment you become active. And how do you become active? Ladies and gentlemen, daddies and mommies, brothers and sisters, you become active by learning, first of all. Then you work. And then you improve. 3 steps to success: learning, working, and improving. Let me be clear. This topic today sounds harsh. It sounds controversial. Sometimes the truth is a bitter pill to swallow. This is just the harsh truth. This is the harsh reality. Remember that the series we are going in this week is real talk for real life. We are talking about practicality. We are not talking about ideas or ideology anymore. We are going into the nitty-gritty. And the first thing you need to understand is that nobody in this life owes you anything. They are not obligated to help you, including your parents. So I'm trying to encourage us this morning, but at the same time, I'm trying to make us understand that we are not entitled to anything because we exist. This is an harsh truth that speaks both to me and to you, my dear esteemed viewers, this morning. I am also reminding myself that I am not entitled to nothing that I don't work for. That my success is based off my own work. And yes, the sufficient grace of God, because he said in his word that his grace is sufficient enough for us. I cannot forget that the grace of God is also essential. But I have to put in the work too. And just as you have to put in the work, you are not entitled to anybody's goodwill. You are not entitled to their charity. It is not a matter of fact. They are not obligated to help you. Only you can help yourself. Listen, your future cannot lie in someone else's hands. Your future lies in your own hands. It's in the palm of your hands. Hard work may not guarantee success, but success rarely comes without work. Let me repeat that again for those at the back. Hard work may not guarantee success, but success will not come without work. Stop waiting for motivation, sir. Stop waiting for connection, ma. Stop waiting for when it is my time, it is my time. It may never be your time. You have to put in work. Start with what you have. Start where you are.
Start right now. So many people are waiting for opportunities, but opportunities are waiting for the people that are prepared. Hey, Jesus. Preparation is your responsibility. When you stop expecting charity, you start building capacity. When you stop complaining, that is when you start building for growth. Let me say this: you can receive help, you can receive mentorship, you can receive support, but don't ever use them as substitutes for your own efforts. At the end of the day, your life will respond to what you consistently do, not what you are always wishing for. I said this on one of our programs this year. I said that if wishes were horses, beggars would ride freely. I want to modernize it this morning. If wishes were like airplanes, beggars will fly anywhere around the world as much as they want. But we all know that that is not reality. So why are you so stuck on entitlement? Why are you so stuck on if someone does not help me, I will not make it? The greatest men and women that we all know today, well, yes, they received help from someone. But do you know that that help would have been wasted if their mindset was not in the right place? If they didn't have the right attitude towards life, that help would have been a waste. A lot of people like to refer to Aliko Dangote and said he was given $2,000 as a cash loan. That's how he started his business. Somebody else can be given that $2,000 and they will waste it on women and frivolities in this life. So what are we talking about? It is not about the help you receive. The help you receive helps to make things easy. But you are not entitled to it, sir. You are not entitled to it, ma'am. I want to challenge you today, Monday, 26th of January, just as we are setting to round up the month of January in the year 2026. I want to challenge you to drop your entitlement. I'm challenging you to embrace responsibility and do the work. As hard and as tough as it may be, do the work. Because success is not old, sir. It is not old, man. It is not old, my dear brother. It is not old, my dear sister. Success is earned. This is real talk for real life. Thank you. Ní kétékété ní kí á músá fún àwọn tí ò gbọ́ fínrìnfínntì tá à ń tò látàárọ̀. A ní wípé kò sí ẹnìkan ní ayé yìí tí ó jẹ wá ní àṣeyọrí o. Àṣeyọrí wa, kádàrá wa kò sí ní ọwọ́ ẹnikẹ́ni, ọwọ́ wa ló wà. A ní láti ṣiṣẹ́. Nítorí náà, a gbọ́dọ̀ ní èrò ọkàn kan wípé àwọn òbí wa níbìkan wọ́n jẹ wá lówó, àbí wọ́n jẹ wá lógún, àbí wọ́n jẹ wá ní ohun kan tá a lè fi ṣàṣeyọrí láyé yìí. Àṣeyọrí wa, ọwọ́ wa ló wà o. Nítorí náà, àwa ń sọ fún wa, a sọ wípé ẹ jẹ́ ká ṣiṣẹ́. Nítòótọ́, a lè ṣiṣẹ́ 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 kó dàbí ẹni pé kò sérè níbẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe òun gan-an ló máa jẹ́ ká mọ̀ ẹni tí a lè dà lọ́la. Àwọn ọ̀nà mẹ́ta la gbé kalẹ̀ wípé a lè fi ṣàṣeyọrí. Ìkíní, a ní láti ní ìmọ̀ àti òye. Ìkejì, a ní láti ṣiṣẹ́. Ìkẹta, a gbọ́dọ̀ rí mọ̀ wípé à ń tún ara wa, à ń tún èrò ara wa pa lóòrèkóòrè. Ìyẹn ni wípé à ń dàgbà nínú ọgbọ́n àti òye. Ìyẹn ni wípé à ń di èèyàn gidi, wípé ohun tá a ṣe lénìí ó dára ju bá a ti ṣe lọ lánàá. Àwọn ọ̀nà mẹ́ta tá a lè fi ṣàṣeyọrí leléyìí láyé o. Nítorí náà la ṣe wá sọ wípé lónìí, ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká tọ́jú ara wa, ká sì gbáradì fún ohun rere lọ́jọ́ ọ̀la. Ní orúkọ alákòóso àti aláṣẹ Esteem Radio Vision, Obokun Avenue, Iléṣà, Ọ̀ṣun State, Díákónì Adébóyè Michael Aṣáolú, à ń kí wa káàárọ̀ o. Wọ́n ní pé ká kí wa, ká sì sọ fún wa wípé ọjọ́ ajé yìí á san gbogbo wa o. Bẹ́ẹ̀ ni èmi nìkan kọ́ ni mo wà ní inú ilé agbára lónìí. Onídùúrù mi Ayọ̀míkún Fálóyè ní ká máa kí wa o wípé ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ sì ni olóòtú mi, ọlọ́wọ́ bọ́tìnì mi, Táyélolú Èjìrẹ́, ìyẹn Babalọ́lá Táyélolú, ó ní kí n kí wa ò pé àkùṣẹ́. Àwọn àgùnbánirọ̀ wà nínú ilé agbára pẹ̀lú mi, Doyinsọ́lá àti Ṣọ́láńkẹ́ Olúwatóyọ̀sí, bó ṣe máa ń pera rẹ̀, ọmọ bàbá Ṣọ́láńkẹ́, ó ní kí n kí wa ò, àkú òwúrọ̀. Bẹ́ẹ̀ náà ni Chidinma Ebe, ọmọ Ìgbò ni tá a fẹ́ fi fún ọmọ Yorùbá, tá a ti sọ pé kò ní padà rélé rẹ̀ mọ́, oníròyìn wa, ó ní ká máa kí wa o pé ẹ káàárọ̀ o, Ṣé dáadáa la jí o? Bó ṣe máa ń sọ̀rọ̀ ni mo ṣe sọ̀hún o. Ó ní kí n kí yín o pé ẹ káàárọ̀. Gbogbo wa ní Esteem Radio Vision. Ah, mo ti gbàgbé omidan arẹwà Ìyá Ìjẹ̀ṣà fúnra rẹ̀. Blessing of God. Ó ní kí n kí wa o pé ìkú ilé o, ìkú àárọ̀ o, ṣé dáadáa ni o. Wọ́n ní ká máa kí wa o pé ẹ káàárọ̀. Wọ́n ní ká sọ fún wa wípé àwọn ètò wa ń bọ̀ lẹ́sẹlẹ́sẹ ní kánmọ́kánmọ́. A máa gbé fún yín lọ́kan òjọ̀kan ni, a ò ní filẹ̀. Nítorí náà, bó bá jẹ́ wípé ẹ ní ìpolówó ọjà àbí ó ní àwọn ètò kan tẹ́ ẹ fẹ́ràn tẹ́ ẹ sì fẹ́ máa ràn wá lọ́wọ́, ẹ lè pè wá lórí aago tàbí kẹ́ ẹ gbá wa láago tàbí kẹ́ ẹ fi ìwé ránṣẹ́ sí wa lórí aago yìí ní 09166349956. Bẹ́ẹ̀ ni kò ní jù báyìí lọ lórí ètò Lẹ́yìn Gbohùngbohùn ní Esteem Radio Vision. Thank you very much. That's going to be all for us at Behind the Mic on Esteem Radio Vision. Yes, my keyboardist Ayomikun is saying good morning. My producer Taye Lolu, that's Babalola Joseph, is saying good morning. Kopa Doyinsola is saying good morning. Kopa Sholanke is saying good morning. Blessing of God is saying good morning. Chidima Abel is saying hello, good morning. The news is coming up shortly, and we are saying good morning. Deacon Michael Adeboye Ashaolu, the CEO, Esteem Radio Vision, and founder, Eni Akmole Foundation, is saying good morning all the way from New Jersey. We're saying good morning to you. Before I wrap it up this morning, I want to introduce our programs. This is Behind the Mic. Coming up after Behind the Mic is the news in English. After the news is going to be newspaper review, also known as Daily Digest. Immediately after that, the Confab is coming up. After the Confab, we have Let's Gist, and we have the Yoruba programs. We have programs like Okun Ife. We have programs like Labe Orule coming your way, and so many more programs. We want you to stay tuned. Keep watching Esteem Radio Vision. Once again, my name is Ohunayo Ajiboye, and this has been Behind the Mic. Have a blessed Monday, and I hope to see you again, same time tomorrow morning. Thank you.
Ibẹ̀ gangan lẹ̀ ń gbọ́ yìí o. Ìròyìn àtètò lóríṣiríṣi, àṣà àtẹ̀sìn gbígbé lárugẹ. Esteem Radio Vision, ó yàtọ̀ táwọn yọ, gbìgbìgbì ló ń dún, dùgbẹ́dùgbẹ́ ló ń ró. Esteem ayọ̀ gbogbo àwọn tó ń gbọ́, ó ní kò sí bómìíràn, òun ló ń gbọ́. Esteem Radio tajà lẹ́jàkó, ó ṣe ti ròyìn eré ìdárayá, ìpolówó ọjà kájé ó búgbàjẹ́, ó kilẹ̀ dòdòdò, ó tún milẹ̀ títí ìlú Iléṣà làwà. Esteem Radio Vision, Esteem Radio, ibẹ̀ gangan lẹ̀ ń gbọ́.
Esteem Radio Vision, impacting lives for a brighter future. Esteem Radio Vision, uniting ethnicity through the gospel of Christ.
Yes, we are back and better than ever with a fresh, exciting lineup and in-depth analysis across all our programs. Welcome to the next chapter, formerly Eni Aponle Online Radio. We are now Esteem Radio Vision.